Máa sọ̀rọ̀ fún tí àṣírí yóò bò, ẹ máa gbogbo etílé, ẹ má dọ́dọ̀ lu wa, ẹ má dọ́dọ̀ lu wa, wọ́n gbá àfa yín kó, wọ́n gbá bàbá yín náà kó.
Ọ̀yẹ́yẹ́yẹ́ èyí sì ẹ fà á bá ti bàbá bàbá kọ́ máa ń tó bàbá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, mọ́ sábà bàbá àjùbàkẹ́ sábà bàbá.
Ẹ bá ti kú bàbá bàbá ti kú bàbá tara tiẹ̀ gangan.
Àwọn tó mọ bàbá tó mọ bàbá bàbá la bàbá èèyàn kú, ó jáde nísìn.
Ọkùnrin àtàwọn òrè fẹ́fẹ́fẹ́.
Àwa là ń kí wọn wọ̀ bá.
Bàbá alágbára wí ìrí wọn bí tọ́ da láyé. Bí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀sìn, ibi tí ọ̀dà ni wọ́n dòó sí.
Sọ tiẹ̀ ni.
Ọtí ẹni.
Sọ tiẹ̀ bó bá ṣe yé ọ ni.
Ó bá ti yẹ ẹni kó sọ tiẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ torí àdàbí àwọn ọmọ wa abẹ́rẹ́ wa lókun dì.
Olóko dì í.
Tó kò sínú ojú ọ̀nà tá àti ní wèrè.
Bẹ́ẹ̀ni.
Wèrè wà nù sùmùrà náà.
Bẹ́ẹ̀ni, nínú ìlú èkó bẹ́ẹ̀.
Àwọn bá ṣe mú wọn so. Kálukú a ní mùkátàmù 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 lọ́mọ Ọlọ́run.
Ó sì lọ́ àlọ́wù.
Ọlọ́run sì ló introduce ẹ̀mí.
Ọlọ́run ká sí wọ́n introduce ẹ̀mí.
Kí ni jẹ́ pé kò sí ẹ̀mí? Lẹ́yìn Ọlọ́run àwọn nǹkan mi wà.
Bẹ́ẹ̀ni.
Àlìjẹ̀nu ń bẹ.
Ó bẹ kọ̀fà.
Èèyàn ń bẹ.
Èèyàn bẹ. Àwọn ẹ̀mí sì bẹ.
Àwọn ẹ̀mí ń bẹ.
Tí wọ́n kọ̀fà.
Màlẹ́kà ń bẹ, rọ̀wálẹ̀ ń bẹ.
Ọkọ̀ wọn ló wà.
Ṣùgbọ́n tí mo ń sọ ni pé gbogbo tẹ́ ẹ bá lóun ń ṣe tó bá gbélékè Ọlọ́run, ọwọ́ rọ́dò.
À ń ta náà padà. Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Gbogbo tá a bá ti yọ tọlọ́run kó ń bẹ̀, bẹ́ẹ̀ kí ni kan gbà tọlọ́run dá àyàn tán, àwọn ẹ̀mí kan tó ń dá nǹkan no.
Máa ignore ẹ̀.
A máa ignore rẹ̀.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ṣé ká torí pé Ọlọ́bàtálá gbàgbó làwa nípa gbòlé yá mọ́?
Làwa nípa gbòlé yá máa àwọn bàbá lábẹ́ àgbòlá wọn ló pa. Bí a ti rà á náà ti rà á.
Àbí ká torí pé aláṣọ funfun sọ wọ́n ń sàṣọ funfun. Aláwọ̀ ń sàṣọ funfun làwa nípa sọ ara mi mọ́, làwa nípa káyà ara mi mọ́.
Ìjọ.
Kò jọra wọn.
Ìjọ. Ìsọ̀jọ́.
Gbogbo ẹ̀mí tẹ bá fẹ́ sọ pé ẹ̀mí mímọ́, Ọlọ́run ló lékè, Ọlọ́run wà. Ọlọ́run sì lọ́ba tí ń dá gbogbo nǹkan.
Ọlọ́run.
Kùrá Ìsìláàmù ó wá ẹ̀sìn tó wá tí ò ẹ̀sìn tí ò condemn spiritualism ni.
Ẹ̀sìn Islam.
Àgbéka spiritualism.
A gbé ẹ̀sìn Islam ọ̀ka orí ẹ̀mí ni.
Orí ẹ̀mí ni.
Orí ẹ̀mí la gbé ka.
Lágbéka.
Ẹ̀mí ló bá dé.
Ẹ̀mí ló bá dé. Ẹ jọ gbẹ̀yìn olóríire, ẹ máa wò ó. Ẹ máa pín in.
Máa pín ká.
Ẹ jẹ́ ká wo Kùránì chapter 2 verse 97.
Verse 97.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ná. Ẹ jẹ́ ká wo tí wọ́n wí ń bẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
Wọ́n gbọ́ bọ̀. Ẹjọ́ ìjẹ́ gbọ́ sókílà dáadáa. Ọlọ́ni ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Fíìlù amúlẹ̀ ní kúlì sọ pé
من كان عدوا لجبريل
ẹnikẹ́ni tó bá lóun fẹ́ mọ bá Jìbìrìlà ṣọ̀tá, ó ń tọ̀ ń òru dáa o.
Òró dáa, ó bẹ lọ́rùn kan lọ́wọ́ ní kí òró dáa.
Ẹ gbọ́dọ̀ ìdúnà Jìbìrìlà o. Torí pé fàyínà wúnà sálà.
فإنه نزله على قلبك.
Òun ló sọ Kùránì kalẹ̀ sínú ọkàn rẹ o. Tọ́lọ́run Ọlọ́run ò lè sọ kalẹ̀ fún rẹ tó mọ̀nà Jìbìrìlà sí. Bàbá dẹ̀ fẹ́ dákọ̀ Jìbìrìlà ábẹ́ àlẹ́ ìsàlámù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá mọ gbọ́n tó fi parí ẹ̀ bí sínú láàyè.
بإذن الله.
Ó tó. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Tá a bá ń ṣe àdúà, tá a bá ń ṣe àdúà, pé à ń ṣe àdúà o, à ń bẹ lọ́hùn o. Ok. Ó ní àwọn mọ̀lẹ́kà tá a máa ń fi ti àwọn section kọ̀ọ̀kan, àwọn àyè kọ̀ọ̀kan. Mọ̀lẹ́kà kọ̀ọ̀kan la fi ti ọjọ́ kọ̀ọ̀kan. Ẹ̀kọ́ ni kinní yìí.
Ẹ̀kọ́ ni kinní yìí.
Ráùkọ̀ Yáhílù ọjọ́ Sunday ní ń ṣiṣẹ́.
Sunday ní ṣiṣẹ́ tiẹ̀.
Àwọn mọ̀lẹ́kà tí ń darí ọjọ́ méje. Jìbìrìlù òun ní ń ṣiṣẹ́ Monday.
Monday ní tiẹ̀.
Àwọn wíta ìwà wa lọ́yọ̀ sọ́ọ̀kì lọ́kà Yáhílù olójú kìíní àlìjánu ní bó.
Alọ́ sọ fún wa pé àbọ̀ ẹ̀kọ́ lò.
Mọ̀lẹ́kà méjì lọ́lọ́run dákọ sínú Kùránì. Àdísì jẹ́ ká mọ̀ pé Ìsìráfílù náà ń bẹ. Àwọn àfáà onímọ̀ àwọn náà dárúkọ àwọn mọ̀lẹ́kà tó kù. Tẹ́ ẹ fẹ́ yọwọ́ àwọn àfáà onímọ̀ kúrò ní.
Wọ́n lè fẹ́ dá sí i.
Ọkùnrin lè fẹ́ dá sí. Àwọn oníbáàsù. Nígbà tó lọ́n sọ̀rọ̀ nínú sọ́ọ̀tù Alìmúránà, Ó ní wàláyà lámùtà wíwú ilà aláhù.
Àwọn ẹ̀rẹ́ lè mọ ìtumọ̀ rẹ̀ àyàfọ́nà ọ̀bà nìkan sọ lóye.
Àwọn sírù kọ̀wé yìí tó wà nù Kùránì bí alif lam mim sọ́ọ̀d, alif lam rọ, ẹjọ́ tó kílíà ká ha ya àyìn sọ́ọ̀d àmìm àyìn sin kọ́. Ó ní wàláyà lámùtà wíwú ilà aláhù wàrà síkú nà fìlì ilẹ̀.
No. Àtàwọn tó bá tó tinú ti tò nínú ìmọ̀ àwọn tó ti yé.
Ẹbẹ́ ní ò sí àwọn ráṣù náà fìlì mímọ́. Kí ló sọ ayé dọ̀tun? Síbẹ̀ ráṣù náà fìlì mímọ́.
Bẹ́ẹ̀ni.
Irú àkídà wo lẹ fẹ́ gbà?
Àkínà àtàwọn wọlé fẹ́ gbà.
Tá a bá sọ̀rọ̀ tí ò bá yí ọ, sọ tiẹ̀ ní.
Ọtí ẹni.
Sọ tiẹ̀ ní.
Ọtí ẹni.
Sọ tiẹ̀ bó bá ṣe yí ọ ní.
Tó bá ti yẹ ẹni kó sọ tiẹ̀.
Alamisi, Alamisi.
Alamisi, alijumua, alihasi, wallahi bàbá yìí fọ́ nìkan. Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ̀tọ́ rẹ̀ wọ́n máa dárúkọ àti wọ́n máa gbọ́ sọ̀rọ̀ kó máa bú onítọ̀hún.
Akọjá ẹni tí máa sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nu.
Àìpé orí nìyẹn.
Àwa iṣẹ́ olófìfo lọ, àìṣe olófìfo nínú ọpọlọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni mo sọ fún àti ta ni ń tọ̀hún tí ó sọ pé ti Jìbìrìlà báwo.
قل ما كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله.
Fáyín náà wùnà sálàwù. Ó tó. Tá a bá sọ pé yàrá kan yá ìlú kún bí sínú láàyè bí mo wá wí náà tí alákọ̀ọ́.
يا رب يا إله
Bí
بإذن الله
kò pọn dandan kó gbà, kò pọn dandan kó gbà, mọ́ gbà. Ṣùgbọ́n ìwọ náà gúgù ẹ̀ bó ṣe ń gbọ́ mi ní ìsìn, gúgù ló kàyà ìlú wọ́n gbé fún ọ pé mọ̀lẹ́kà ni.
Ó sọ fún akọ́ màlẹ́kà ni, púpọ̀ máa sọ fún akẹ́kọ̀ọ́ màlẹ́kà ni.
Gúgù sọ fún ọ bẹ́ẹ̀.
Ó sọ fún ọ.
Wọ́n ti sọ fún yín, èdè mẹ́ta náà fi sọ àwọn tíra sánmọ̀ kalẹ̀: èdè Gíríkì, èdè Hébérù, Arabic.
Gíríkì, Hebrew àti Arabic. Àwọn èdè mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi sọ àwọn ọ̀rọ̀ náà kalẹ̀ lọ.
Àwọn Ìbúrú náà máa ń sọ pé ìlú ìlú ìlú. Nígbà tó lóun fẹ́ sọ nípa Èṣù, wọ́n sọ fún yín, wọ́n ní wọ́n mọ̀lẹ́ka tó yí sí jùlọ Ádámù fasajadu ilá Ìbílísà. Kò pé ní ìlú. Nígbà tí ń ṣe dáadáa ní sánmọ̀, wọ́n ń pè ní àsáàsì ìlú, ẹni tó gbọngbọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n gbà tó ṣagídí, ó di Ìbílísà. So gbogbo tí bá ti jẹ́ ìlú tọlọ́run ni.
Ọlọ́run
Rókàyà ìlú màlẹ́kà ni, Jìbìlù màlẹ́kà ni, Míkáílù màlẹ́kà ni.
Màlẹ́kà ni, Màlẹ́kà ni,
Orúkọ gbogbo wọn tó náà máa dá tó ti yọ. Sàábé, àwọn sàábé, Sẹ́ẹ̀dù ibùnú àádísà nìkan náà dákọ̀ lẹ́nu Kùránì.
Nínú Àlùkùránì.
Báàbù bákìrì ṣe tóun isi òmò kìnnì kan sọ ìbú wígá ìkejì rẹ̀, wọn dákọ̀ rẹ̀, wọn dákọ̀ ẹ̀.
Ẹ̀yà kúlò lè sọ ibi láta sáyé kàkà máa ná.
Ṣé báwọn àfáà náà jẹ́ ká mọ̀ pé Abubakar ni
Bẹ́ẹ̀ni, sọ ibùsùn wọn ló lọ Àlùkùránì.
sọ ìbù náà ló bẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀.
Ìsìláàmù ẹ̀sìn tó gbà pẹ̀lú agbèka spiritualism.
Àgbẹ̀ Ìsìlámù kàwé ẹ̀mí ni.
Táwọn kan bá wá ń ṣe nǹkan kan tí ò tẹ́ yín lọ́rùn, ẹ má jẹ́ ká máa kọ̀ndẹ́mù ká kàn sọ pé ntẹ́ abala bí yìí ò kò dá o.
Báwo
Àlìjànú kọ́ ló ń dá yàn o. Ẹnìkan ò lè jí òkú o.
ìjókòó.
Kọ̀rí inú gbogbo wa la ní kọ̀rí inú tó ti ẹ̀ ń sìn. Ànábì ní máa mi àhádì ilá òkílà bí kọ̀rí inú wú
Ọ̀sẹ̀ kankan nínú yín. Àyàfi ká ti fi akẹ́kẹ́ tiẹ̀ náà ká fi tì í.
nínú àṣàyàtìn.
Nínú àwọn ṣàyàtì.
Bá a ṣe wà tá lájúlẹ̀ kọ̀rí inú wa, ojú oorun lòún wà.
Ó ti sókè ẹ̀.
Tá a bá sùn lòun ó dìde.
Ó dìde ni.
A gbọ́dọ̀ jọ wà nísinsìnyí kan náà. Àwọn wèrè tẹ́ máa rí wọn, wọ́n rí kọ̀rí inú wọn ni. Tí a bá ti rí kọ̀rí inú rẹ̀ lójúkorojú, ọ̀rọ̀ rẹ̀ ò ní bàtà yé mu mọ́, torí wọ́n jọ máa sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀. Ó rẹ̀ ìwé yẹn gbà lé.
Bí kọ̀rí inú rẹ̀ bá ti rẹ̀, òun rẹ̀ rìn sí.
Olóòrẹ́ rẹ̀ sí Amẹ́ríkà kì.
Ìgbà tó bá tọ́jú wèrè, ẹ rí pé tí kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé yóò sùn. Tí wèrè bá ti sùn, kọ̀rí inú rẹ̀ ó yá. Ẹnìkan gbọ́dọ̀ sùn láàrin àwọn méjèèjì.
Láàrin méjèèjì.
Ẹni bá wò mí, ẹni bá rí mi nígbà tí bá ń ṣe rúkìá, tí jínú bá sọ pé òun ti jáde lára èèyàn, àwọn tó mọ̀ nípa rúkìá, èmi náà máa ń ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ ọmọ ìyá mi tán jinlẹ̀ lèmi máa ń ṣe fún. Kí mo fẹ́ yọ ló mẹ́, ẹ wà bí àjọ̀nú yẹn pé ó ti yóò lóun ti jáde, ẹ wà bí pé kí lorúkọ mi? Àpèjúwe àwọn tán là ń jùkú nù, kí lorúkọ mi? Wàláì kò ní mọ́kọ mi. Ẹni sì rèé, àlejò máa sọ, àlejò máa jí kó mọ̀ mí dáadáa, àbí nígbà tí irú Ọlọ́run jẹ́ tó ṣẹlẹ̀ sí irú mùkádàmù bá bí pé kí lorúkọ mi?
Ó ní wọ́n máa wò tàbí.
Kí máa wò nígbà pé àlìjọ̀nú yẹn sì ń bẹ lára rẹ̀ nù, a sì mọ̀ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó sì bẹ láàánú. Iṣẹ́ sì kù.
A Wà kó àbátì. Tábà kó àbátì tó bá jáde, kí ló kọ mí? Ẹ̀yin ní ṣéwù wa Abdulrasheed agbára omi.
Ó ti fún ìlú bá bẹ̀kì yẹn.
Níjò lẹ dáyé náà. A ti ń jíṣẹ́ Ọlọ́run. Ìyá yín tó ẹ̀kọ́ wà lákọ́bí, ẹ̀kọ́ wà lákọ́bí ìyá rẹ̀ ìbẹ̀rẹ̀ nǹkan oṣù.
Ojú ìbẹ̀rẹ̀ kan sùn.
Tó àyè.
Àwọn akọ́lọ́ wọn ti jíṣẹ́ ọlọ́gbọ́ ìwọ́n lọ́wọ́ akọ̀rẹ́ ti wọn bí àyàn kan ti bẹ̀rẹ̀ rẹ̀.
Àwa ń sọ̀rọ̀, wọ́n wá ń yọ kálámù lókà yá ìlú ẹ̀ àdìjànú kan tó dojú dé níbo ìwọ.
Mo bá wò ìwọ tí bá kọ èyí ti kà sí lọ́kọ́ lọ.
Ẹ máa sọ, ẹ máa àwọn ẹlẹ́bọ tẹ́ ń sọ yìí inú wa ń dùn bẹ́ẹ̀ tí ń ṣe. Ṣùgbọ́n ẹ ra fà wá lẹ́sẹ̀gbẹ́ kan o. Ẹ fi wá lẹ́sẹ̀gbẹ́ kan. A kì í kọjá yìí wa. Tá a bá sọ̀rọ̀, ẹ ṣe research.
Báyìí sáà sí ni ọkọ̀ pé bọ́ta àwọn ọkọ̀ máa bẹ́ẹ̀ fún
Ṣe research. RMK kiri mi sọ pé gbogbo ara náà fi correct lọ́dọ̀ tèmi náà, ṣùgbọ́n tí mo jẹ́ kẹ́ mọ̀ ni pé ẹ̀mí wà.
níwà.
Ó kì í sìn, a ní ìdí nǹkan láti mọ̀ sọ local government ń sìn. Àwa sọ pé yá Ahmed Tinubu o, kúmú o, listen attentively.
Ẹ pẹ́kẹ́ tí wọ́n gbọ́ ni
Bí Muhawi náà tí bí sínú láàyè kọ́lọ̀wọ́ bá tọ́sí máìdì rẹ.
pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run.
Bí Muhawi náà tí alákọ̀ọ́lẹ̀ hajj tí kọ́ rántí wa kí náà àlẹ́mọ̀sọ́ máa dáa.
Ó máa dá ọ̀nà wa máa yọ kùlùlù.
Bọ́nà wọ́n máa dáa. Ìwọ Abdulrasaki gómìnà lọ́rin dìde. Àwọn ará àbíbá yìí à lọ́nà o. Bí sínú láì pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Ìyọ̀ǹda Ọlọ́run.
Bí Muhawi náà tí alákọ̀ọ́lẹ̀ hajj tí
Ọmọ àwọn olùkọ́ gbogbo kàkà wa kí ṣe wá máa ṣe.
bọ́lọ̀ bá ti kò lè dá sí láì jẹ́ bọ́lọ̀ ń tọ́sí máìdì rẹ̀.
Láì ṣe pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run kọ́ ìsìláàmù ẹ̀ olóòrè dá sí.
Kò lè dá sí.
Olóòrè dá sí impossible.
Gbogbo nǹkan kọ́ lẹ́bọ. Aráàmù báyìí nù, wájà aládùn báyìí nù.
Àwọn fojú wa tó jẹ́ ẹ̀kọ́ fojú wa tó jẹ́ wà láti fojú wa.
Àwọn méjèèjì jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí
Wọ́n jọ wà níbi ara wọn ní wọn kà sí wọn ní bídíà.
ni. Nǹkan kínkínní báyìí ló differentiate wọn.
Ẹ̀ẹ́dì kan kékeré báyìí ló pín wọn yà sọ́tọ̀ọ̀tọ̀.
Ló fún wọn yà sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ bá ṣàkíyèsí, ẹ máa wo ẹ wo Kùránì, Ọlọ́run ní kúlí sọ fún wọn pé mọ́kànlá ló àlejò nílẹ̀.
من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run náà ti sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ o. Mùsọ̀dì kan lè má bẹ́ẹ̀ nàyà dé.
مصدقا لما بين يديه.
Níbi lè ń jẹ́rìí ntọ́ báláyé àtàwọ̀láàtì tó ṣáájú rẹ̀. Ìbílẹ̀ ròyìn gbogbo ẹ̀ fún ọ. Ìnjílà tó ṣáájú, Sàbúrà ta fún Dáúdà, Súfì ta fún Bráìmà, bóò lọ sí mọ gbogbo ẹ̀. Ṣebí Jìbìrìlà yìí la rántí ọ. Kí náà ń pè ní rúhù? Mọ̀lẹ́kà ní jẹ́ báwọn.
Àdékàlẹ̀
Nàṣàlù wà lákàtí. Kì í ṣe pé Jìbìrìlù jókòó wájú ànábì. Bí ọmọ kí ó tàfà, no. Gẹ́gẹ́ bí pálíjànú mọ́ wọnú ara èèyàn, bẹ́ẹ̀ náà ló wọnú ara ẹ̀.
wọn náà rẹ̀.
Àpẹẹrẹ ní o, atẹ́gùn ni. Kódà ńgbà tí ń bọ̀, ànábì ò tètè mọ̀.
Àwọn ọ̀dọ́ tètè máa.
Ẹ lọ́wọ́ ló sọ ìbò ayé bẹ̀rẹ̀ fífẹ́ lọ bẹ̀rẹ̀ wàlákọ́tà ibùnú ló fẹ́ yìí. Tánàbí ń gbọ̀n jàjàjàjà, tádìjà mú lọ sọ́dọ̀, tádìjà mú lọ sọ́dọ̀ wàlákọ́tà ibùnú ló fẹ́. Ìyẹn ló ṣẹ̀wádìí sọ́fà ànábì pé ah, n tó ṣẹlẹ̀ sí yìí, ó jọ ẹ̀mí wá yìí,
Inspiration.
ẹ̀mí wá yìí
Inspiration.
tí wọ́n ń pè ní kìtáàbù. Ẹ̀mí wá yìí náà ń pè ní kìtáàbù, inspiration, ìmísí.
Sí
Wàlákọ́tà ló wá discover ẹ̀. Wàlákọ́tà kì í ṣe mùsùlùmí o.
Mùsùlùmí kọ́ Yẹ̀wúdí ni.
Yẹ̀wúdí ni o.
Ó lẹ lófíìsì ó ló sàwọn akẹ́kọ̀ọ́ yìí o wá ẹ̀mí kan ló wà lára.
Lẹ́yìn ìgbà tó jẹ́ Yẹ̀wúdí tán gbà tó yá wọn ní wàkọ́dítà nàṣọ́ra, ìtún máa ṣe nàṣàrà, ó tún mọ̀, ó tún lájà nǹkan nàṣàrà.
Ó láì dí ànípa nàṣọ́rá.
Ẹ lọ kàdísì yẹn dáadáa. Spiritualism, Islam, ó wà spiritualism.
Islam wà pẹ̀lú ẹ̀mí ni.
Ẹni bá gbé ẹbọ wọlé, ẹyọ ẹbọ ń kó ń bẹ̀ ni.
Ẹ̀bọ̀n ní kẹ́ ẹ yọ kúrò. Kú ní bẹ ẹ má sọ pé ò sí.
Ẹ má sọ pé òsì.
Ẹ má sọ pé ò sí. Ẹ̀bọ̀n tó bá fẹ́ mú wọn yẹn ó ní ẹ yọ kúrò.
Òun ẹyọ kú. Afáàrí kan nínú àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn àfáà wa àgbà tí wọ́n ní wọn ìkírun.
Àbí?
Tí wọ́n ní wọ́n ń kírun ní Maka, a sì gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀.
A sì kà wọ́n kọ́kọ́ mọ́kà ní wọ́n ti kí ọ kò sí lọ́sọ̀jú wa.
Wọ́n sì lọ Maka sójú wa.
A sì kà wọ́n kọ́.
Spiritualism nìyẹn.
Ee,
Àfáà kan sọ́njọ́ ní pé nínú àwọn àfáà yẹn ṣẹ̀ṣẹ̀ kú ni, ó ní kí kírun.
Ike ọ, ọ̀fà pẹ̀lú tó wà sí ni.
Lójú àfáà yẹn ṣẹ̀ṣẹ̀ sọ ní social media, mi fẹ́ dákọ̀ àfáà yẹn.
Ẹni tí wọ́n lè ṣàkíyàn.
Àtàfáà náà ní sábẹ́ náà ìsá kírun.
Àfáàgbà sí ni ó fi application kan àfáàgbà ẹgbẹ́ rẹ̀.
Àfáà gbà sí ni. Ó fi adé sọ̀tà àfáà gbà ẹgbẹ́ rẹ̀ pé kì í sáà kírun.
Ó ní ṣàkíyàn.
Ṣé ká àfa àwọn àgbà tán ní kìkì hùn, ṣé ká máa pè lọ́mọ náà?
Ẹ ká wá pẹ̀lú ọmọ náà bí.
Spiritualism, Islam, ẹ̀sìn tó wà spiritualism ni, ó fara pamọ́. Ẹni bá wá polówó kèfèrí ẹbọ nínú ohun tó gbé kalẹ̀ àgbà kíní ìwà o, eléyìí ni ò dá ń bẹ̀, ẹyọ eléyìí kò ń bẹ̀.
Ó wà. Èyí tí ò dá mẹ́rin yìí. Bẹ́ẹ̀ ni. Ayọ̀kadà kọ́nù rẹ̀ sí ni.
Ẹ tó tẹ̀síwájú, ọlọ́ni máa ń kánà àdúrà líláhì.
من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين.
Ọgọ́bọ̀. Ọgọ́bọ̀. Ẹni bá ń bá Ọlọ́run ṣọ̀tá, tí ń sìn bá màlẹ́kà ṣọ̀tá tó ní ẹwẹ́ wo, ẹ má dàá kọ màlẹ́kà mi tẹ́mi bá wà o, orí rẹ̀ ò pé nù.
Orí rẹ̀ ò pé nìyẹn.
ورسله.
Tó sì ní ẹ wo, kò sójì sí Ọlọ́run kan tó lè ṣe kankan o, èmi ò ní lọ dọ́wọ́ ẹnì kankan o, kò sí tó kẹ́kọ̀ọ́ lẹ́nìkan, orí rẹ̀ ò pé ni.
Orí rẹ̀ ò pé nìyẹn.
وجبريل.
Tó ní jìbìrìlà bó o, ẹ bá ti pe jìbìrìlà, ẹ ti ṣẹbọ, ẹ ṣẹbọ bí sí ní láàyè lẹ́ẹ̀ fi kún, kọ́lọ́hún ó ti jìbìrìlà ń dì í.
Ó ti kì í.
وميكال.
Bójú ọba fẹ́ rọ̀, ẹ pé Ọlọ́run, Múkáìlà lọ́lọ́run ó ràn án.
Ojú ọ̀rọ̀ o.
فإن الله عدو للكافرين.
Ọlọ́run ní ọ̀tá gbogbo kèfèrí, èmi Ọlọ́run ní ọ̀tá kèfèrí. So ẹbọ àti aláàlí àti àrámù, ẹni tó bá nímọ̀ ní ó mọ̀ differentiate ẹ̀. Bó ní mímọ̀ bá wá ń sọ̀rọ̀ tó wá ń sọ pé ẹjẹ wọn kàn máa wọ̀ ni wèrè lélẹ́yìí.
Wọ́n nínú gbọ́.
Lẹ́yìn ọmọdé ò fi farabalẹ̀ tẹ́mọ̀ àwọn tí ó máa tẹ́mọ̀ sọ̀rọ̀ fún tí àṣírí yóò bò, ẹ máa gbogbo etílé, ẹ má dọ́dọ̀ ru wa, ẹ má dọ̀rù wa, wọ́n gbá àfa yín kó, wọ́n gbá bàbá yín náà kó.
Ó gbà kó dáadáa. Ọ̀yẹ́yẹ́yẹ́. Èyí sì ẹ̀ fà á bá ti bàbá bàbá kó máa rí tó bàbá tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni mọ́ sábà bàbá àjùbàkẹ́ sábà bàbá.
Ẹ bá ti kú bàbá bàbá ti kú bàbá tara tiẹ̀ gangan.
Àwọn tó mọ bàbá la bàbá èèyàn bú, ó jáde nísìn.
Ó kú dáadáa, ó rè fẹ́fẹ́fẹ́.
Àwa là ń kí wọn wọ̀ bá.
Ẹ̀yà ti fẹ́ jáde, àbálá ẹsẹ̀ ní sùúrù.
Ẹni sùúrù o. Tánà sálò ní màláìka tó àrùn fi ya, ẹ fẹ́ mọ orúkọ màlẹ́kà yìí. Kùránì ò ní ṣe kà mọ́.
Yóò kàn jẹ́ sórí gbogbo ni.
Akẹ́jẹ́ sórí gbogbo ni.
Sórí gbogbo lásán yóò kàn jẹ́.
Tánà sálò màláìka tó àwọn màlẹ́kà tán ju gbogbo èèyàn, wọ́n tó times 100 àwọn èèyàn.
Láti pọ̀ tó. Wọ́n wá pọ̀ jù àwọn times 100.
Ká máa bẹ̀rẹ̀ sí dákọ̀ gbogbo wọn.
Dákọ̀ wọn. Wọ́n kan tó fẹ́ kàkà yóò sùn ọ́.
Wàrú fi ya, olórí wọn náà wà ń bẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Wàrú fi ya yẹn Jìbìrìlù náà pé.
Jìbìrìlù ni rúhù wọ́n sì pé.
Rúhù náà pé. Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́. Aláàmọ́ Ìsìláàmù lórí ẹ̀mí ni.
Àmọ́ Ìsìláàmù lórí ẹ̀mí ni.
Ẹ̀mí ni.
Tí ò bá wá yí ọ fi tiẹ̀ sí tiẹ̀. Ẹ fà àwọn jàǹdùkú ẹ̀sìn ilẹ̀ kan máa sí èrè.
Wọ́n máa ṣe eré tiwọn.
Àwọn ọ̀gá wọn tí wọ́n sì wọ́n lọ́nà. Bí àwọn wàhábì náà jíjí.
Bẹ́ẹ̀ni.
Àtàwọn Ùsèmínù.
Àwọn babaláwo kankan.
Àti Àlùbání.
Àlùbání babaláwo.
Àwọn ọmọ bá ṣe gbá wọn kò.
Láti ká wọn ní kò bá tẹ̀ wọ́n kó wájú.
Tó ní wọ́n fẹ́ dàrú.
Ẹ àǹfààní lẹ́sìn àwọn àsopọ̀ kéèké lọ́nà.
Ẹ̀yin lẹ́sìn àwọn kàṣókò yéye.
Àwọn ẹ̀sìn wọn lọ́nà.
Bí àṣà ẹni mi akéwàgbò lálẹ́ kàṣókò yéye.
Àsopọ̀ súnà.
Àwọn kàṣókò súnà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀fọn sẹ́gbẹ́ kan.
Ẹ fi ẹsẹ̀ kẹta.
Ṣùgbọ́n àwọn tá à ń kílèmù pé àdàbí, sùmùrà, mọ̀rìkàsí.
Mọ̀rá, mọ̀rìkàsí.
So tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, bí kálukú bá ṣe rí, kálukú lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀.
Aspect bá gbà àkọ́kọ́ sórí kálukú, olókùn kálukú fi sọ̀rọ̀.
Ó gbọ́dọ̀ máa sọ pé dọ̀míìrù tiẹ̀ ibi tí wọ́n wà, èmi gbọ́dọ̀ wà.
Ní gbogbo ẹgbọ́dọ̀ wà.
Agbẹ́gbẹ́ ibi tó wà yẹn, dandan ẹni tí ò bá wà ń bẹ̀, ó ti dolórí ibú, ó ti di kèfèrí.
Kò pọ́sibú.
Ẹ bàbá ẹ para yín lé o, àwọn nǹkan tẹ̀ ń dáṣẹ̀ gbẹ́gẹ́ níbi ti bò ó.
Ìwọ àti tani.
Nígbà tá a fara tiẹ̀ nìkan kan.
Àbí a sì tẹ̀lé àwọn akọ̀tẹ́ díẹ̀.
Látọdún tá a ti ń lọ Mọ́kà wa tá à ń káàkiri, ṣé afárá tí olówó kan pé kó ara lọ Mọ́kà ni?
Kò jọ́.
A tún lọ lọ́dún yìí nìsín.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Bàbá olówó máa rí ni àbámọ́ rí.
Àmọ́ rí o, ó fi tiẹ̀ ṣe tiẹ̀ ni.
Ẹ máa tọdún tá a ti ń ṣe.
Tipẹ́tipẹ́.
Ọdún yìí náà tá a tún lọ, à ń lọ pẹ̀lú jàmá ni.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Ọdún tá a lọ tá a jọ pàdé pẹ̀lú àfáwà Fàrúkù, a lọ pẹ̀lú jàmá ni.
Pẹ̀lú jàmá náà ni.
Kálukú ta kéde àwọn lókèrè ni.
Bẹ́ẹ̀ ni.
Àìsọ mọ̀ sí yìí.
Ọ̀nà ìlókè.
Àbí nǹkan ṣe ni.
Ọmọ àkùnrin ọmọ àkùnrin.
Abẹ́ ń sí èrè ni.
Abẹ́ ń sí èrè. Àbí ọ̀sìn wí ní ni.
Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa.
Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọlọ́run la fara tì.
Allah.
Ẹnìkan kọ́ ló ṣẹ̀ wá júwe Ọlọ́run fún wa lẹ́sìn. Kì í sọ méke kan ló ṣẹ̀ júwe Ọlọ́run fún wa ní. Àbílẹ̀ sẹ̀ máa sọ pé ntẹ wíwùn ntẹ ń sẹ́wọ̀n.
Táwọn tèmi ó ti ṣe homework mi kí n tó jáde. Torí ẹ̀, Ọlọ́run ṣàánú gbogbo wa o.
Àmín ya Allah.
Sẹ́rí gbogbo nǹkan tí tọ́lọ́run bá ti wà ń bẹ̀. Tọ́lọ́run bá fẹ́ ràn yàn sí, Ọlọ́run ní máa tọ́ṣì máìkì ẹnìkan pé kó ràn yàn lọ́wọ́. Náà Yorùbá fi ní àjùmọ̀bí òkan tàánú.
Ọlọ́run bá rẹ̀ sí ní sàánú ẹni.
Ó ṣàánú ẹni. Kọ́lọ́run bá kó rán aláàánú sí wa.
Àmín ya Allah.
Eléyìí jẹ́ ìwọ̀nba fún làákàyè. Lẹ́yìn eléyìí, ẹni bá sọ wúruwúru, ẹ̀hẹ́n, ó wá kú. Ẹ̀hẹ́n, òun ó gbà
Ẹni tó bá sọ bá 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 sọ wọlé lélẹ̀, ó bá rí fọlọ́ kẹmúrò.
Ẹ̀hẹ́n, yóò jẹ mórò.
Ó kẹmúrò, ó kẹmúrò.
Bó ti jẹ́ nìyẹn. Kọ́lọ́run ṣàánú wa. Jákè láhùn lọ́wọ́
Lọ́nà kò bá ta.
لا بلا.